Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àìkú, ọjọ́ 26 oṣù keje ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ó ń ja ogun rẹ. Àkọ́sórí wa lórí nínú ìwé Ẹ́sọ́dù orí 15 ẹsẹ̀ 3. Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Ẹ́sọ́dù orí 15 ẹsẹ̀ 3. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Deuteronomy orí 20, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 4. Nígbà tí ìwọ bá jáde ogun sí àwọn ọ̀tá rẹ, tí ìwọ sì rí ẹṣin àti kẹ̀kẹ́ ogun àti àwọn ènìyàn tí ó pọ̀ jù ọ́, má ṣe bẹ̀rù wọn, nítorí Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá. Yóò sì ṣe nígbà tí ẹ̀yin bá súnmọ́ ogun náà, kí àlùfáà kí ó súnmọ́ tòsí, kí ó sì sọ̀rọ̀ fún àwọn ènìyàn, kí ó sì wí fún wọn pé, gbọ́ Ísírẹ́lì, ní òní ẹ̀yin súnmọ́ ogun sí àwọn ọ̀tá yín. Ẹ má ṣe jẹ́ kí àyà yín kí ó ṣojo, ẹ má ṣe bẹ̀rù, ẹ má sì ṣe wárìrì, bẹ́ẹ̀ ni ẹ má sì fòyà nítorí wọn. Ẹsẹ̀ 4 níbi tá ti mẹ́nu dúró kíkà ẹ̀kọ́ yìí. Nítorí pé Olúwa Ọlọ́run yín ń bá yín lọ láti bá àwọn ọ̀tá yín jà fún yín láti gbà yín là. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí. Ó ń ja ogun rẹ gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Mo sábà máa ń yin Ọlọ́run ní gbogbo ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ìdí ló sì wà tí mo fi ń ṣe bẹ́ẹ̀, tí màá sì tún tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn ìdí tí mo fi máa ń yin Ọlọ́run alágbára ni pé ó sábà máa ń jagun fún mi. Òun ni Ọlọ́run ológun gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkọ́sórí wa tòní ṣe sọ. Nígbà tí mo jẹ́ olùkọ́ ní Yunifásítì Ìlọrin ní ìpínlẹ̀ Kwara lórílẹ̀-èdè Nàìjíríà, mo sábà máa ń padà sí ilé ní ọ̀sán láti jẹun àti láti sinmi díẹ̀ kí n tó padà sí ilé ẹ̀kọ́ fún àwọn iṣẹ́ ìrọ̀lẹ́. Ní ọ̀sán ọjọ́ kan, mo parí oúnjẹ ọ̀sán mi tán, mo sì dùbúlẹ̀ sórí àga ní yàrá ìgbàlejò láti sinmi. Ní àkókò yìí, mo tún jẹ́ oníwàásù ọ̀kan lára àwọn ẹ̀ka ìjọ wa. Ọ̀pọ̀ àwọn ènìyàn ló sì máa ń lọ bọ̀ ní yàrá ìgbàlejò yìí. Mo mọ̀ pé tí ẹnikẹ́ni bá rí ojú mi ní pípadé, wọn yóò rò pé mò ń sùn, wọn kò sì ní yọ mí lẹ́nu. Nítorí náà, mo pa ojú mi dé, mo sì pa ọwọ́ pọ̀, mo sì fi wọ́n sí abẹ́ orí mi gẹ́gẹ́ bí ìrọ̀rí. Lójijì, ẹnìkan wọ yàrá náà, ó sì di ọwọ́ mi mú pẹ̀lú ọwọ́ kan àti ẹsẹ̀ mi pẹ̀lú ọwọ́ kejì. Ó sì ń gbìyànjú láti fi ẹnu kò mí ní ẹnu. Ní ìbẹ̀rẹ̀, mo rò pé ìyàwó mi ni, ṣùgbọ́n mo mọ̀ pé ẹni tó lè di ọwọ́ àti ẹsẹ̀ mi mú lẹ́ẹ̀kan náà gbọdọ̀ ga gan-an. Torí náà kò lè jẹ́ ìyàwó mi. Mo la ojú mi, ẹ̀dá náà sì pòórá. Lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ara mi tutù wá. Mo dìde, mo wọ ọkọ̀ mi, mo sì lọ sí ilé ẹ̀kọ́ fún iṣẹ́ ìrọ̀lẹ́. Kò pẹ́ lẹ́yìn èyí tí mo bẹ̀rẹ̀ sí bì tí mo sì ń yàgbẹ́ ní àsìkò kan náà. Nígbà tí mo padà sí ilé, mo ní láti rákòrò kúrò nínú ọkọ̀ lọ sí ilé ìgbọ̀nsẹ̀. Mo sì béèrè pé, "Baba, kí ni èyí? Ọmọ rẹ ni mo jẹ́, kí ló ń ṣẹlẹ̀ sí mi?" Ọlọ́run sì dá mi lóhùn pé, "Ọmọ, Mo kàn fẹ́ kí o rí díẹ̀ nínú àwọn ogun tí mò ń jà fún ọ ni. Ọ̀pọ̀ ènìyàn rò pé wọ́n wà láàyè nítorí pé wọ́n gbọ́n. Ṣùgbọ́n bí Ọlọ́run bá jẹ́ kí wọ́n rí díẹ̀ nínú àwọn ogun tí ó máa ń jà fún wọn lójoojúmọ́, wọn yóò mọ̀ pé wọ́n wà láàyè nítorí oore-ọ̀fẹ́ rẹ̀ nìkan. Olùfẹ́, o wà láàyè lónìí kì í ṣe torí pé o lè mú ara rẹ wà láàyè, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ń jagun fún ọ. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà. Kì í sùn bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ìwé orin Dáfídì orí 101 ẹsẹ̀ 4. Èyí sì ni ìdí tí ó fi lè jagun fún ọ kódà nígbà tí o bá sùn. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, mo dúpẹ́ nítorí pé ẹ̀ ń jagun fún mi ní orúkọ Jésù. Bíbélì ní ọdún kan. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 41 títí dé orí